A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ nǹkan tí èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì tí gbogbo ayé mọ̀ sí mass burial for all our leaders, now mass burial for the bad leaders, aka Alógúnmáṣekà. Odùduwà gbé wá, ilẹ̀ Yorùbá gbé wá, Ifá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Wọ́n ní ẹni tá a bá ní kó ṣe tó tó náà ò lè ṣe tó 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 kọ̀ tó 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 ni ṣe rí pẹ́ni náà ti ṣera ẹ̀. Ìyá Kogi ti padà bẹ̀bẹ̀ o, ó ti bẹ Sunday Igboho o. Kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ẹ̀yin tẹ́bà mẹ́rin tó ní ìyá Kogi, òun ni second in command ìyá Onítìrí. Nǹkan tá a máa sọ náà nìyẹn, torí pé òun ló kó àwọn army jọ, ló kó àwọn ọlọ́pàá jọ, tó ń parade wọn, tó ń bá wọn kó bọ̀ dání, tó ń bá wọn ṣe oríṣiríṣi. Now ìyá Kogi tí wá ń bẹ̀bẹ̀ báyìí. Ah, kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Voice note evidence wà o. Kélé ò kì í sọ̀rọ̀ pé ẹ máa ara nínú voice note evidence wà. Ìyá Kogi yìí, wọ́n sì ti bà nǹkan jẹ́ sẹ́yìn gan-an. Tó bá sọ pé lára àwọn tí Dúpẹ́ Onítìrí lò láti bà ilé jẹ́, kò sí pé láti bà ìbánisọ̀rọ̀ o, láti ṣì àwọn tó wà ní àwọn tí a jọ wà nílẹ̀ Yorùbá yìí, láti ṣì wọ́n lọ́nà. Ìyá Kogi jẹ́ kọ́ lu ọ nínú àwọn tí ó lò. Ẹ mọbi tí ìyá Kogi ti bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ láti ń pé ká máa sọ̀rọ̀ Chief Sunday Igboho láì dáa, ká máa sọ̀rọ̀ Bàbá Akíntóyè láì dáa, ká máa ṣépè, ká máa ṣe oríṣiríṣi sí àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ò ṣẹ́. Ó bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn, ó graduate, kó bẹ̀rẹ̀ sí í ṣe kí ni, ó ń kó àwọn èèyàn, ó ń mobilize àwọn èèyàn fún Dúpẹ́ Onítìrí. Òun yìí ó wà ní àwọn tó kó àwọn èèyàn lọ fún occupation tí wọ́n kọ́kọ́ ṣe, tí wọ́n kọ́kọ́ dá àwọn ọlọ́mọ síta ní Aláùsá, ní Ìbàdàn, ní Èkìtì, ní Ògùn, ní Kogi, ní Ọ̀yọ́, káàkiri káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn ọlọ́pàá wọ́n nawọ́ gún àwọn ẹni yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn sì wà lẹ́wọ̀n báyìí tí wọ́n ń ṣẹ̀wọ̀n lọ́wọ́, tí Dúpẹ́ Onítìrí ò tiẹ̀ mọ̀ pọ̀ ń ṣẹ̀wọ̀n débi tá a máa sọ pé ẹnìkan kọ̀ọ̀kan mọ̀. Tó bá jẹ́ ìyá Kogi lọ mú ṣe èbí kò bá da àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n mọ̀ kankan, tó jẹ́ wípé ìfẹ́ ni wọ́n ní sílẹ̀ bàbá wọn ni wọ́n fi ń ṣe ogbò tí wọ́n ń ṣe yìí. Àwọn ọmọ yẹn ní Dúpẹ́ ní ìyá Kogi, àwọn ọmọ yẹn ló tàn tó tì síta. Àwọn ọmọ yẹn sì ń ṣẹ̀wọ̀n báyìí. Ó tún yà yẹn tún lọ, ìyá Kogi tún ṣe voice note: "Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká ṣe gbá, ẹ jẹ́ ká ṣàwo." Ó tán àwọn ẹni ẹlẹ́ni again. Wọ́n tún lọ hijack Amúlùdún radio station. Gbogbo wa la gbọ́. Kẹwo program tí mo jùlẹ̀ àárọ̀ yìí. Àwọn yẹn nísìn wọ́n ti transfer wọn lọ sí Àbújá, wọ́n ti transfer wọn lọ sí Àbújá, tí àwọn yẹn náà ń fojoojúmọ́ sunkún yọ̀bọ̀. Black Lion ò dá sí, Konítìrí ò dá sí, ṣó yẹ kó ya wèrè ò dá sí, Ìjìnlẹ̀ ò dá sí, Heritage ò dá sí, ọmọ olófò ò dá sí, àpótí ìyẹ̀kẹ̀ yẹn tí kò tí ẹ lè dá sí. Gbogbo wọn, wọ́n mórí mù, wọ́n dákẹ́, wọn sọ kankan. Àwọn ọmọ yìí ti pè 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 pè, wọ́n gbé fọ́dà ọmọ yìí. This the same ìyá Kogi Òun náà ni wọ́n tún gbé lẹ́nujọ́ mẹ́ta yìí tó mú tó ń gbé ẹnu gbèkúgbè. Later ni wọ́n wá ní wọ́n find out pé ìyá yẹn lárùn ọpọlọ. Àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, wọ́n pè ìyá yìí, wọ́n bá sọ̀rọ̀: ìyá, nǹkan tẹ̀ ń ṣe máa lẹ́yìn òun, ó máa lẹ́yìn òun, kí Ìgbòho ṣe bá jà o, kíní kan kìnì kan o. Bó ṣe ń sọ fún ṣe ló dà bí pọ́ngùn lábẹ́rẹ́ bẹ́ẹ̀ lè gungun ẹ̀ ń kàn sí pé sẹ́ láéláé wọn ò fẹ́ jẹ́ kó kí Onítìrí ṣàṣeyè ni, wọn ò fẹ́ jẹ́ kí kíní kan ṣàṣeyè ni, wọn ò fẹ́ kí mú àṣàṣeyè ni. Ẹ̀yin tẹ́ bá mọ ìyá yìí, àìníṣẹ́ ló ń bá ìyá Kogi jà. Sàrà money òun ló ń wá káàkiri, òun ló fà á tó fi ń tẹ̀lé Onítìrí, torí ìyẹn á máa fún wọn lówó, ìyẹn fún wọn lówó àtàwọn politician tí ẹ kó wọlé sí inú struggle yìí. Ọ́ ti mọ̀ pé ẹni tí ìyà bá ń jẹ, poverty náà ni wọ́n lè fi control ẹ̀. Màmá, ẹ gba 100,000 kẹ́ fi oúnjẹ sílé. Tó bá tún dosù tó tún bọ̀, màmá, ẹ gba 150,000 kẹ́ fi oúnjẹ sílé. Tó bá tún di upper month òkè, ẹ gba 200,000 kẹ́ fi oúnjẹ sílé. Bọ́ ṣe increase owó ẹ̀, bẹ́ẹ̀ ni egungun ẹ̀ kàn sí. Fún ẹ̀yin tẹ́ bá mọ̀ ìyá ìdàdà, àgbàbẹ pákí ní ìyá yìí ṣe tẹ́lẹ̀ ní Kogi. Tẹ́ bá fẹ́ jẹ́ kí n bá yín wá fídíò yẹn síta, màá wá síta. Kódà mo sì rí fídíò yẹn lánàá, bọ̀ mi ìmọ̀ pọ́rọ̀ máa kàn ọ̀yà Kogi ló fà á tí mi ṣe mo kàn pé kí n fẹ́ fi ṣe. Pákí ló máa ń bẹ àgbàbẹ, kò ṣe pé òun ló ní pákí o. Àwọn kan wà tó jẹ́ àgbẹ̀ tó jẹ́ pé tó bá ti lọ kó èrè oko, for example, tó bá jẹ́ pákí ni wọ́n gbìn tí wọ́n dẹ̀ fẹ́ tà, tó fẹ́ fi ṣe fùfú, wọ́n máa tà, àbí tó fẹ́ fi ṣe gàrí, wọ́n á gba àwọn tó máa bẹ́. Ara àwọn tó máa ń gbà tó máa ń bẹ pákí yẹn ni ara wọn ni ìyá Kogi tó wá sọra ìdí yóò ṣà lẹ́ni tó jẹ́ pé àgbàbẹ pákí ló ń bẹ, pákí ló ń bẹ láti bẹ̀rẹ̀ ọjọ́ ayé ẹ̀. Ìṣẹ́ wọléwù bí omi ni. Ìyá Onítìrí wá take advantage, ó ti rí pé léyìí ebi ń pa, táwọn bá ń fún ní 100,000, 150,000, 200,000, kò kúkú rí rí, kò rí owó yẹn rí. Tá a bá ń fún bẹ́ẹ̀, nǹkan tá a bá ní kó ṣe á máa ṣe. Ẹ imagine ìgbà kan tí ìyá Onítìrí pé bàbá Èkìtì káwọn máa fún ní 200,000 per trip, kó wá máa gbọ́rọ̀ lẹ́nu Chief Sunday Igboho. Ṣé mọ̀ pé tó bá yẹ pé bàbá Èkìtì jẹ́ ẹni tí kò rówó rí, tàbí tí bàbá Èkìtì bá jẹ́ lójú, apart from pé rí owó rí, Fani Káyọ̀dé ṣáà rówó rí. Fani Káyọ̀dé ó rí owó rí tí ó dẹ̀ padà tún dálé ọmọ Yorùbá. Bọ̀ bàbá Èkìtì kọ́ lọ́hún fọwọ́ tọ́ wọn lọ́kàn. Ó jẹ́ ẹni tó bọ́ lọ́hún dúró, ó jẹ́ ẹni tí ó nígbàgbọ́ nínú material things. Wọn kì í ṣe ẹni téèyàn lè rà. Wọ́n dàbí èmi náà ni. Irú èmi sìn yìí, kò sí nǹkan tó fẹ́ fún mi nílé ayé yìí tí n bá like ẹ, mi like ẹni. Tí mi bá gba tiẹ̀, mi gba tiẹ̀ ni. Mi dẹ̀ ní pretend fún ẹ pé mo gba tiẹ̀ láyé. Kó máa fojoojúmọ́ fún mi ní 1 million, tí bá gba tiẹ̀, mi gba tiẹ̀ ni. Ṣùgbọ́n tí n bá gba tiẹ̀, kó má fún mi ní épìnì, tiẹ̀ ni màá máa ṣe. Òun ló dífá fún bàbá mi Chief Sunday Adéyẹmọ Adéníyì Ìgbòho Òòṣà. Mo gba tiwọn ni, kò ń ṣe pé wọ́n fún mi ní épìnì rí. Kojú gbogbo ayé ni mo ti ń sọ yìí, kò yẹ pọ́n fún mi ní kọ́bọ̀ rí, but nǹkan tó fún mi ju owó lọ. Wọ́n fún mi ní ìfẹ́, wọ́n fún mi ní fọkànbalẹ̀, wọ́n fún mi ní ọjọ́ iwájú. Ǹjẹ́ ìyẹn ò tó kí wá èèyàn wówó lọ ó pàdé yìí? Kí ló yẹ kó ṣe? Kó padà sílé ni. Yá, mo ti ń sọ̀rọ̀ lórí social media for the past 17 years. 17 years ago ni mo ti ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Fídíò tó jẹ́ kí gbogbo ayé mọ̀ mí, fídíò yẹn jáde ní 2012, tó gbé mi wá sí limelight, 2012, òun ni mass burial for all our leaders. 2011/12 ni fídíò yẹn jáde. No, 2012 wo ni mo ti ẹ̀ sọ? Bí around 2009, 10, I think so, ni fídíò yẹn jáde. Àtìgbà yẹn ni mo dẹ̀ ti ń trend. Àìmọye àwọn tí wọ́n ti fowó lọ̀ mí. Ṣe bí mo sọ fẹ́yìn ìyá àti bàbá mi gbà kan, àwọn tó wá ká mi mọ́lé ní Abẹ́òkúta ń bíbà yìí náà ni wọ́n ti wá ká mi mọ́lé lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ọkọ̀ wá ká mi mọ́lé first time, wọ́n ní must be gbogbo bó ṣe ń ṣe nínú ìlú à ń rí, a dẹ̀ commend effort yẹ, a rí pé ọmọ akínní ẹ tí ò gbọdọ̀ ṣojo tó dẹ̀ ṣojo. I understand. Yorùbá Nation tẹ́ ń pè fún yìí kò tí tó àsìkò, nítorí pé kí ni ngbà yẹn ní fìrìfìrí tí ń wà pé Bọ́lá Ahmed Tinubu fẹ́ wá fún president. A sì ń gbọ́ ní kò tí fẹnu ẹ̀ sọ dé ibi tó máa ṣẹlẹ̀ sọ àbí anything. Wọ́n ní ọmọ àwọn ló fẹ́ jáde, kí n gba kí n ṣí báàgì, 76 million ló wà ń bẹ̀, pé wọ́n mọ̀ pé owó ni mo need, pé kò sẹ́ni tó ń ṣe anything láyé tí ò ṣe nítorí owó. Mo á jẹ́ kó sọ̀rọ̀ tán, pé wọ́n mọ̀ pé owó mo need, kíní kan kíní kan, igbá kan. Mo ní ẹ jọ̀ọ́, ta lẹni tó ní kẹ́ gbówó ìwá fún mi? Wọ́n ní àwọn ò lè dá orúkọ ẹni ẹ̀, pé kọ́ táwọn ṣáà máa sọ ní pé kí n gbàgbé ẹ̀, kí n gbàgbé ọ̀rọ̀ pàǹjà fòmìnira, àjà fòmìnira. Mo wá ní kó má bínú pé mi lè gba owó yìí, pé mo appreciate effort wọn, mi lè gbà á nítorí pé òmìnira làwa fẹ́. Tí n bá gba 76 million yìí nísìnyìí, àwọn ọmọ mi tó ń bọ̀, ṣe máa fáwọn náà ní 76 million ni? Tẹ bá tiẹ̀ fọmọ tí mo bí kalẹ̀ yìí ní 76, tẹ bá fún náà sí 76 million, ìtóhùn máa bí ń kọ́, ìtí tóhùn bí tún máa bí ń kọ́, tó tún máa bí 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 bí, ṣé wọ́n máa fún wọn ní 76 million ni? Wọ́n ní à pé kílẹ̀ tí mo ní pé mo lágídí o, pé wọ́n pé bọ́ ṣe ròyìn mi làwọn ṣe bá mi, pé kí ló ṣe mí, kíníkan kíníkan, igbá kan àwo kan. Mo ní ẹ má bínú, kò ṣe fault mi, mi kò lè gbá ni. Gbogbo àti mo lè ń sọ yìí, wọ́n ti mú bàbá wa ṣe Sunday Igboho, wọ́n ti mú wọn. Mo fẹ́ lè sọ pé mi nìkan ni mò ń já àwọn ìwọ̀n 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 yìí nílẹ̀ Yorùbá ń gbà yẹn. Èmi nìkan ni mo dúró pé sẹ́ẹ̀ lẹ́yìn ikú sáré. Mo tún ṣe débi pé mo tún lọ gba interpreter ọmọ Benin Republic kan, mo dìdí nìkan bá mi fi ránṣẹ́. Ó gbọ́ Benin, ó gbọ́ French dákú. Mo gbé sẹ́gbẹ́ mi, mo wá ń bẹ Patrice Talon, mo ń bẹ̀ kó máa bá mi bẹ̀ pé Sunday Igboho kò ń ṣe criminal, kò ń ṣe olè, kò ń ṣe agbénipa, kò ń ṣe tó, kò ń ṣe òun ló ní ẹ̀sùn tó fi kàn án, kíníkan kíníkan. Bí mo ṣe ń sọ, ọ̀gbẹ́ni yẹn interpret ẹ̀. Bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n confirm kíní yẹn fún mi pé àwọn rígbà táwọn wà prison, pé inú àwọn dùn, wọ́n nínú àwọn dùn pé because fídíò yẹn dọ̀dọ̀ ìjọba Benin, pé níbi táwọn wà ní prison táwọn wà, pé wọ́n gbé fídíò yẹn wá bá àwọn, pé sọmọ ọmọ yìí báwọn náà ò mọ̀, bó tẹ̀ jẹ́ pé àwọn ọmọ mi báwọn náà, pé lára àwọn ọmọ tó nífẹ̀ẹ́ àwọn ni. Mo ò gbowó yìí. Mo wò pé ah, bí mi ṣe gbowó yìí báyìí, àwọn ará bí yìí máa fẹ́ ṣe mí jàǹbá o. Mo sáré kó kúrò níbi tí mò ń gbé. Mo kúrò ńbẹ̀ yẹn, mo kó wá síbòmíì. Ibi tí mo tún kó wá, Ọlọ́run nìkan ló mọ báwọn ará bí ṣe ń trace èèyàn. Èmi tó jẹ́ pé mi ń jáde kúrò lé lẹ́yìn pé àwọn member tó bá wá mi wá gbà mí wá, òkọ́ lè gbé bọ́ọ̀sì mẹ́ta, mẹ́rin, márùn tó bá wá mi wá láti Èkó, láti Ìbàdàn, láti Èkìtì, láti Oǹdó, láti àti Kwara. A ní àwọn èèyàn káàkiri tó belong sí ẹgbẹ́ tèmi fún ara mi dá sílẹ̀, kọ́ ń pè ẹgbẹ́ yẹn ní ìdánilẹ́kọ̀ọ́ ògùn jàǹgbara tó dájú. What we do is mass production of protective charms. Àwọn oògùn tó fi ń dáàbò bora èèyàn, òun là àwa ń ṣe nínú ẹgbẹ́ yẹn nígbà yẹn. Ọmọ àwa wa wá from different different places. Mo rò báwo làwọn ẹni, bóyá torí live tí mo dẹ̀ ń ṣe, torí ìgbà yẹn mo máa ń ṣe live program gan, bóyá torí live tí mo máa ń ṣe ńgbà yẹn ni wọ́n fi ṣe kí ni wọ́n fi trace mi.
I don't know. Ọkọ̀ tún di tọ́ba dẹ̀ máa wá bẹ́ẹ̀ yẹn, wọ́n wá lójúmọmọ bí àbí ọwọ́ aago 1, aago 2, aago mé. The last time tó wá tí mo fi sá kúrò ní Nàìjíríà, kọ́ wá ní aago 2 kọ́tẹ̀ tó wà yẹn, wọ́n kọ́ wá ẹlẹ́kejì, wọ́n ní wọ́n gbágé gbágbágbágbágbá. Ìgbà tó gbálẹ̀kùn, mo kọ́ lọ síbi ẹ̀yìn window kékeré tó wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi. Mo yọ, mo ti ah, mo ipá àwọn ará bíi ni wọ́n pack Hilux, wọ́n pack jọ. Ah, tí n bá dẹ̀ fi lè jáde sí wọn, máa sọ́ dèṣù. Mo á ní kí àwọn àtọmọ mi kọ́ sá sẹ́yìn bẹ́ẹ̀dì, kọ́ fi mattress yẹn bora mọ́lẹ̀. Ìgbà tí mo tọ́jú àwọn yẹn tán, mo á jáde sí wọn. Yes, kí ni mo lè ṣe fún yín? Wọ́n ní àwọn wà bá mi jà. Wọ́n ní ṣé mo rí pẹ́lẹ́ kejì táwọn máa wá lélẹ̀? Wọ́n ní kí n wo owó yìí, this is 76 million, kí n gbà á. Tí n bá fẹ́ lọ sílùú òyìnbó, àwọn ṣe tán láti gbé mi travel lọ sílùú òyìnbó àti family mi. Kí n fi tó bá pẹ̀lú ìlú ń dà mí láàmú, kí n pé pápá àwọn máa sponsor mi kí n máa lọ sílùú òyìnbó, páwọn dẹ̀ tún máa fún mi 76 million cash. Nǹkan táwọn kọ́ fẹ́ ni pé kí n má sọ kankan mọ́, torí pé nígbà yẹn, tẹ bá rántí, èmi àtàwọn group wa, a máa tó bá náà kidnap èèyàn bì kan, a máa sáré lọ síbẹ̀ ká máa lọ interview ẹni yẹn. Tó bá ní wọ́n jẹ́ nìkan gbé bì kan, so kidnapping case ó ń rise. Ṣe mo báwọn Nigeria newspaper, wọn ò ń gbé kidnapping case, wọn kì í gbé. Ìgbà yẹn, anywhere tó bá ti attack èèyàn ní the whole of Ogun State, Abẹ́òkúta ni o, Ìjẹ̀bú ni o, Ṣàngó Ọ̀tà ni o, gbogbo anywhere in Ogun State, tó bá ti pè mí sí ọ̀bà, màá débẹ̀, màá interview wọn. Anywhere tó bá ti lọ rape èèyàn tó jẹ́ àwọn Fúlàní, débi pé case yẹn wọ́n rise gan-an. Ó lágbára gan nígbà tí mò ń sọ yìí. Ìgbà tó wá ẹlẹ́kejì, wọ́n ní báwọn ti pọ́n mi létó o, pé ṣé mo mọ̀ pé yóò bá ní àjọ ń sọ yìí, àwọn ti pọ́n mi létó, àwọn ò bá mi jà. Tó bá jẹ́ pé mi fẹ́ dúró lùlù tí wàhálà wá yìí, kí n máa lọ sí káwọn help mi, kí n máa lọ lóyìnbó pẹ̀lú family, ìyàwó mi àtọmọ mi, kí n máa lọ. Mo á ní ẹ̀sà, nǹkan tẹ̀ ń sọ yìí ó yé mi, nǹkan tí mò ń ṣe ìfáǹfà ní wọ́n ní fẹ́fẹ́fẹ́ ní gbogbo wa wo pé mi mọ damages tí kan tí mo sì yẹn kọ̀ sí fún ìfún àwọn ọ̀gá àwọn kíní kan kíní kan. Mo ní ẹ̀sà, àwọn tó hùwà burúkú ni à ń gbé síta, báwọn tó ń kidnap yẹn. Wọ́n ní kí dákẹ́, ṣé mo fẹ́ bàjọba àwọn jẹ́ ni tí mo fẹ́ ṣe kíní kan kíní kan ni? Mo ní ẹ̀sà, mi ìbáyín jà. Ah, ó dáa. Wọ́n ní last one táwọn máa fún mi rèé o, lẹ́yìn eléyìí nǹkan tí bá ti rí kí n fara mọ́. Ó dáa, ẹ̀sà, èmi ò lè gbowó yìí. Gbogbo wọn ṣàfìbínú kó sí mọ́tò gbàgbàgbàgbàgbà wọn torí mọ́tò tí bá fojú ka mọ́tò yẹn á fẹ́ tó 30 tí wọ́n tó tẹ̀léra wọn. Bẹ́ẹ̀ lọ slam lẹ̀kùn tó ń tilẹ̀kùn gbà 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 gbà. Lẹ́yìn tí wọ́n lọ, I think that is not enough. I thought that was all. Mo believe pé bóyá wọn ò rí tèmi rò mọ́. To my greatest surprise, ó dà pé nìkan ti lọ sọ fún wọn pé bọ̀bọ̀ yìí, ẹ kẹ má gbé ọpẹ fẹ́ bá jà o, tẹ bá gbé ọpẹ fẹ́ bá jà, kò ṣe bá jà ní o. Nǹkan kọ̀ bẹ́ẹ̀ ṣàbí àwọn èèyàn ti lọ rojọ́ mi fún wọn, I don't know. Mo tún kó kúrò ńbẹ̀ yẹn, mo tún kó lọ síbòmíì, mo tún kó lọ síbòmíì pé these people are up to something. Kò dẹ̀ ń ṣètò ara mi lè mi ṣe ń sá káàkiri, bí kò ṣe ń torí ìyàwó àtọmọ, torí pé tèmi bá wò pé tó bá yín mi kò ní wọlé, tó bá ṣe gbá kò ní ṣe kinní kan. Tèmi bá wò pé èmi ti tọ́jú ara mi, ìyàwó àtọmọ ńkọ́? What do I do to them? Mo ní láti tún lọ change ibi tí mo tún ń gbé, pé kọ́ máa pé mi ìfẹ́ wàhálà wọn, torí mi ò lè stop iṣẹ́ tèmi ṣe. Bí mo ṣe expose wọn, I cannot stop it. Torí báwo lèèyàn ṣe máa ní ẹni tó ń pààyàn, tó ń kidnap èèyàn, àbúrò ló gbọ́rọ̀ yẹn ni, ẹni tó ń ṣèbàjẹ́, ẹni ká má tú síta mọ́? For what?
Èmi yarí pé mi ò lè gbà ó. Mo kó lọ síbòmíì. Ìjọ́ kan mo kàn jókòó síwájú ilé. Mo ń bá àbúrò mi kan sọ̀rọ̀, à ń discuss pé ọ̀rọ̀ kọ̀rọ̀ tá dẹ̀ ń sọ náà, kọ̀rọ̀ bí ilẹ̀ Yorùbá ṣe máa ní ìlọsíwájú ni. Ibi tí a ti ń sọ̀rọ̀ yẹn lọ, mi ò rí rí ilé ayé mi. Bólẹ̀ ti rí rí kí àdán, ṣé àdán ni bat?
Bẹ́ẹ̀ni.
Ẹyẹ àdán tó yẹ pé kò ń fò lọ́sàn-án.
Bẹ́ẹ̀ni. Alẹ́.
Alẹ́ àtòru ló máa ń fò. Lọ́sàn-án gangan, àdán dẹ́ fò, dẹ́ dúró wájú mi báyìí. Ó dẹ̀ ń tu bí ejò. Ó ń tu, ó ń tu itọ́ síta. Ewọ̀, mo kọ̀ pé ewọ̀, kí ló ṣẹlẹ̀? Mo ṣàṣàré ṣàwọn kọ̀ọ̀kan tí mo mọ̀ pé mo lè fi defend ra mi. Ah, kí leléyìí? Tí n bá jẹ́ káàdán yìí lọ, nǹkan burúkú ni o. Mo ṣáà dá àwọn ọgbọ́n kọ̀ọ̀kan táwọn bàbá wa máa ń dá. Mo já àdán yẹn bọ́. Mo já bọ́. Kí ni mo lè fi àdán yìí ṣe o? Mo pe àwọn àgbàlagbà tí mo súnmọ́. Wọ́n ní kí n jó, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Nǹkan báyìí ló ṣiṣẹ́ fún. Ok, mo dẹ̀ ṣe báyìí ní kí ṣe ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Ọkàn mi balẹ̀, mo rò pé ó ti tán. Mi mọ̀ pé ogun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. The next thing, àbúrò mi tó ń gbé pẹ̀lú mi, mo rán ní pepper soup. Pepper soup pé ká tiẹ̀ fi jẹ rice, torí kò sọ bẹ́ẹ̀, kò sí kankan lé. Tó ra ẹ̀ṣẹ̀ kó dé bẹ̀ yẹn ni. So, àìtí gádà gádà ara jọ. So, mo máa ní kó lọ ra pepper soup wá ká fi jẹ rice. Èmi, òun àtàwọn ọmọ àtàwọn tó wà lọ́dọ̀ mi, ká manage ẹ̀. Pepper soup aláta, because tí a bá lọ ra pepper soup yẹn, wọ́n máa fomi sí tó máa pọ̀. Òkan lè fi omi tó máa tó ike rágólìsì bí méjì sí fún wa torí pọ́ mọ́ wa. So wọ́n máa bá wa ya mi lù. Tá bá ti fẹ́ jẹ rice la máa ń jẹ tàbí tá bá fẹ́ jẹ ẹ̀kọ. So ìgbà tá ṣà lọ rà tó gbe dé, n bá jẹ pepper soup. Ìgbà tó dàárọ̀ ọjọ́ kejì tó bá bò mí Ọlọ́run ní gbé mo ti land.
Hospital.
Sọ̀rọ̀ sókè.
Hospital.
Hospital ni mo ti land. Ṣáàdà ẹ̀ṣẹ̀ rà ni.
Rárá o.
A ẹ̀ṣẹ̀ máa lọ bẹ̀. Mo land sí hospital. Kọ hospital ọkọ̀ gbé mi lọ, ṣé wọ́n rí kankan, ṣé wọ́n rí kankan ṣe sí?
Rárá sir.
Wọ́n ní kò sí kankan tó ṣe mí, wọ́n ò rí kankan. Hospital mi ta wá lọ, wọ́n pe hospital yẹn ní Kórèdé hospital. Ibẹ̀ lọ tí wọ́n sọ fún mi pé kí ni? Pé poison ni mo jẹ. Ah! Poison. Poison. Ní nǹkan tí mi ṣẹ̀ṣẹ̀ máa jẹ, kí la gbé, kí la jù? Poison. Láì ṣe pé kí ni? Mo wá stop, mi lọ sí ọ̀dọ̀ ìyá yẹn lọ ra nǹkan mọ́. Torí ìyá yẹn náà ó use mọ́ àwọn olóṣèlú tó wà ní àdúgbò tí mi ṣẹ̀ṣẹ̀ kó dé yẹn. Gbogbo àwọn olóṣèlú àdúgbò yẹn, ọ̀dọ̀ ẹ̀ náà tí máa lọ jẹ pepper soup. So probability wà kí wọ́n ti rí mi ńbẹ̀, tàbí kí wọ́n ti gbọ́ pé mo máa ń rán yàn wá ra nǹkan ńbẹ̀. Mi ò mọ̀ báyìí gbọ́ formation yẹn. Wọ́n tún poison mi. Like bí abijọ́ mẹ́rin mo máa lò lọ hospital, tó fa mi sí mi lára, tó da omi bò mí, tó flush ẹ̀jẹ̀ ara mi síta, tó fà mí sí, tó ṣe oríṣiríṣi, a lot of things. Wọ́n pe hospital yẹn ní Kórèdé hospital ní Kútọ̀. Kútọ̀ ló wà, Kútọ̀. Lẹ́yìn yẹn, mo feel pé mo ti bọ́. Mo ti hospital dé bí àbí ìjọ kẹta. Èmi àti ìyàwó mi àtọmọ mi. Wọ́n jẹ́ àwọn tó máa ń bá mi dífá, àwọn aláàfáà, pastor. The same time làwọn mẹ́ta jíṣẹ́ kan náà fún mi. Nǹkan tó dẹ̀ ní kí n ṣe, nǹkan ẹ̀kan náà ni gbogbo wọn sọ, which means is true. Wọ́n á sáré gbé ìgbésẹ̀. Ó yá, ìyẹn gbàdúrà, ẹ gbàwẹ̀. Àfáà, ó yá, ìyẹn máa yan náfìlà. Babaláwo, ó yá, ìyẹn máa rúbọ kẹ́ máa, mo ṣáà settle everybody wọn. Wọ́n ṣiṣẹ́ yẹn lọ. Mo kọ́ sọ́dọ̀ aláàfáà, mo kó ń bẹ̀, mo wá lọ bá pastor. Mo kọ́ lọ pastor, mo wá lọ bá babaláwo. Ibẹ̀ ni mo pa, ni mo wà dálẹ́ tílẹ̀ fi ṣú. Mo ṣe nǹkan tó ní kí n ṣe. Bí mo ṣe ń délé ńjọ́ yẹn, generator mi dẹ̀ ti bàjẹ́ láti bí i 3 months tí mo ti ń wẹ́ni tí ó máa bá mi ṣe.
Gbogbo àwọn tó ní generator tó wà ládùúgbò, àwọn generator yẹn ṣe. Ọmọ kan wà tó wọ́n bá mi generator tipẹ́tipẹ́ láti ibi tí mò ń gbé, tí mo ti kọ́kọ́ gbé ní Abẹ́òkúta. Mo ti pè é pè é pè é pè, nọ́mbà ò lọ mọ́. Ó kọ̀ díjọ́ yẹn ni bọ̀bọ́ yẹn kọ́ pè mí ní àìgbọ́n gbogbo mo wà. Mo wá ní mo wà ní ibi báyìí báyìí, so mo dárúkọ ibi tí mò ń gbé lọ Abẹ́òkúta. Ó kọ́ ní àpé náà àdúgbò mi lòún wà, kóun wá bẹ́ẹ̀ nìkan sí generator ni. Ó dáa. Ní alẹ́ ọjọ́ yẹn ni o tí mo kó lọ́dọ̀ bàbá yẹn, bóyá bá mi ó sábà mi ṣe generator yẹn tí wọ́n ti fẹ́ ṣe, tí wọ́n ti try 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 tí wọ́n rí ṣe, kò rẹ̀ sí lọ́jọ́ yẹn. Ó kàn bá mi ṣe generator yẹn ni. Báyìí wọnúlé báyìí, ó tan generator, ó tàn adẹ̀tọ́ náà ṣe gbogbo ẹ̀. Mo fún lówó, ó lọ ká depo sí generator yẹn. Àwọnúlé, àjókòó. Báyìí jókòó, ìyàwó mi kàn sọ fún mi pé kí n dìde kúrò ńbẹ̀, kí n wá jókòó tí àwọn àti ọmọ, pé kí o gbájọ jókòó ká máa wo tẹlifíṣàn, kí o gbájọ wà níbì kan gẹ́gẹ́ bí family, ká wà níbì kan náà. Bí mo ṣe dìde báyìí tí mo wá jókòó báyìí, ebi tí mo ti dìde yẹn, ejò ńlá kan sọ jáde níbẹ̀. Inú Yorùbá fíìmù ni mo ti máa ń rí. Mo fi Ọlọ́run ṣèrí fún yín pé wọ́n máa ń rán ejò séèyàn. Kí inú Yorùbá fíìmù mo máa ti ń rí o, kí n rí inú Yorùbá fíìmù tàbí àbí kí n fetí gbọ́. Ejò dẹ̀ ń develop bọ́ta láti inú lẹ̀lẹ̀, live and direct. Kò ṣe pé bóyá àlá tàbí ìran tàbí kìíní kan, no, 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 rárá. Eléyìí ó confirm. Ejò yẹn dẹ̀ ń develop bọ̀ láti inú ilẹ̀, ó dẹ̀ ń develop, ó gbórí sókè. Bóyá gbórí sókè, ó ṣe báyìí. Mo kàn fẹ́ ní mo rò pé ah, bóyá mo ṣe sáré pariwo, mo sáré kí ọmọ mi mọ́lẹ̀ gbẹ́ gbéṣẹ́ gbẹ́ kan, ó yẹ ìwọ sóbà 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 ẹ̀kọ́ ló kò ẹ̀ kí ni kejò tí mò ń sọ yìí, ó wàhálà ẹ̀, ó kó so kò rí ẹ̀ tó ọwọ́ mi yìí, ó tí kìtọ́ ọwọ́ mi tẹ̀ ń wò yìí, kò sì ju kékeré o. Mo ṣe òkè ah, mo wá sáré wọ́n táwọn kọ̀ọ̀kan táwọn bàbá wa ti kọ́ wa ń gbà yẹn, tọ́ wa máa fi ń ráyàn, tọ́ máa fi ń ra iye nǹkan kan lóríṣiríṣi, bí tọ́ bẹ̀rẹ̀ sí ní pé oríṣiríṣi nǹkan. Mo mú àdá, mo gbé àdá ẹ̀, kò ṣeé súnmọ́. Kí ni mo fẹ́ ṣe báyìí? Mo ṣe kọ́lọ́run ṣàṣe, mo pa ejò yẹn níwájú Ọlọ́run ọba májẹ̀mú tí wọ́n pè jẹ́rìí irọ́. Mo pa ejò yẹn. Bí mo ṣe wá pa ejò yẹn tán, nǹkan tó wá yà mí lẹ́nu tí mo fi mọ̀ pé ẹni tó bá ní kò sí ayé, ẹni tó bá ní kò sí ayé, ó ti kú, wọn ì tí ì sin. Kí ló sọ?
Ó ti kú, wọn ti sin.
Ẹni tó bá ní kò sí ayé, ó ti kú, wọn ì tí ì sin. Ẹni tó bá sọ pé wé ò jẹ́, ògùn ò jẹ́, kò tí ì débi tí wọ́n ti ń sà ní. Tó bá débi tí wọ́n ti ń sà, wà á mọ̀ pé ewé ń jẹ́, ògùn sì ń jẹ́. Látara àwọn nǹkan tí bàbá wa tí mo ti jogún látọwọ́ àwọn bàbá wa, mo pa ejò yẹn jọ yẹn. Mo wá ní òkè o, mo ti pa sílẹ̀ ńlẹ̀ o, jẹ́ kí n lọ gbé bọ́kẹ́tì kan kí n gbé síbẹ̀. Ejò eléyìí ò gbọ́dọ̀ waste, àfi kí n jẹ́. Nǹkan tó wà lọ́kàn mi jọ ẹ̀ nìyẹn o, pé bí mo ṣe pa yìí o, tó ejò yẹn tóbi, gígùn ẹ̀ sì máa tó á tọwọ́ mi méjì yìí. Ṣé rí bó ṣe gùn? Wàláhì mi ṣeré o. Á tó ní báyìí báyìí débi ọrùn mi báyìí, ọ̀nà méjì á tọwọ́ mi àti èkíní yìí. To my surprise, mo wá sọ fún ìyàwó mi pé nǹkan tá a máa ṣe láàárọ̀ láti wà nílẹ̀ báyìí. Ó ní àwọn wo ni wọ́n bá yín jẹ ejò kí ní pé ìyẹn tó ìyàwó mi ń jẹ nǹkan bẹ́ẹ̀, kò nífẹ̀ẹ́ sí. Èmi dẹ̀ lọ gbé ke. Mo ní kí ìyàwó mi àtọmọ mi kọ́ lọ síta níbi generator tí iná wà, pé kọ́ lọ dúró níta, kọ́ kúrò nílé tó gbà tó fẹ́ pa mí, sáré gbé wọn sẹ́nu ọ̀nà kọ́ sá jáde. Èmi nìkan wá wà pẹ̀lú ẹ̀ nílé tí mo fi pa. Mo wá fẹ́ lọ gbé báàfù, pé kí n tiẹ̀ lọ gbé báàfù o, kí n ju ejò síbẹ̀, kí n pieces ẹ̀ against àárọ̀ la ká fi ṣe ọbẹ̀. Ìgbà tí màá débi tí ejò yẹn wà, nǹkan tí mo rí òjò títí ní báyìí lọ. Kábíyèsí Elédùmarè, ejò tó tóbi tó jẹ́ pé téèyàn bá dúró re, á fẹ́ lè gbé ẹni yẹn mì. Tí irú ejò yẹn tó bá rọmọ kókó, á gbé mi live and direct. Ẹ̀yin náà mọ̀ pé eke ejò tó yẹ bá tó yìí, Ṣé kò lè gbé ọmọ òkó mi? N tó bá mú ejò tó tó yìí, ẹ kó yẹ kẹ́ ti mọ̀ pé ejò tó ti gbó, tó ti gbó kírákírá. Kí n dẹ̀ lọ síbẹ̀, kí n dẹ̀ wá gbé ejò tí mo pa, kí n gbé sínú ike, kí a lè slice ẹ̀, kí a fi ṣe ọbẹ̀. Kó bá di pé ejò ju títí ní báyìí lọ́mọ́. Hey! Mo pariwo tó kábíyèsí Elédùmarè. Hey! Ejò yẹn ojú títí ní lọ. Mo pé mo sáré pé ìyàwó mi, wá, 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 wá ohun tí mo rí o. Ọlọ́run ṣe pé ìyàwó mi náà fi ojú ẹ̀rẹ̀ ejò yẹn kó ìwé tóbi sí tó ká sílẹ̀ ńlẹ̀ tó wá na orí báyìí. Wo ejò tí ó tóbi tí a pa lẹ́ẹ̀kan. Ó ní àrárá o, pé kò lè jẹ́ bẹ́ẹ̀, pé kí n máa mú òun ṣeré, kí n gbéjò jáde, kí n gbé jáde níbi tí mo gbé sí, pé bí ọmọ ẹ̀ lélẹ̀. And kìyàwó mi dẹ̀ mọ̀ pé tí n bá ti lè pe Ọlọ́run, tí n bá sọ fẹ́yàn pé Ọlọ́run ọba ń gbọ́, ó ti mọ̀ pé ẹni tí n bá sọ òótọ́ ni, tàbí tí n bá sọ pé mo fi Àlùkùránì búra, nǹkan yẹn confirm, tàbí tí bá ní mo fi alálẹ̀ búra, ó ti mọ̀ 100% ni. So mo wá ní mo fi Àlùkùránì pé mo fọ Ọlọ́run ṣẹ̀rí fún ẹ pé ejò yẹn rè. Ó ní ah, pé bí Ọlọ́run fẹ́ jẹ́ kí n jẹ́ nìyẹn. Mo tún gbé fóònù, mo pe àwọn àgbààgbà títí wọ́n yí mi ká. Bàbá báyìí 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 báyìí, mo pe pásítọ̀, mo pe bàbá, mo pe babaláwo. Babaláwo wá sọ fún mi pé ejò yẹn mi lè jẹ tíntìní tí mo sọ pé ó ṣe kíní yẹn, mo máa sún ni. Tí bá dẹ̀ ti sún, kí n sín, kí n dáná sun eérú ẹ̀, kí n bò mọ́lẹ̀. Mo dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ìgbà tó yá, wọ́n ní kí n lọ bu yẹ̀pẹ̀ bí eérú yẹn jáde, ká sàtúnfì yẹn ṣàwọn kankan tó ṣe máa sọ lórí afẹ́fẹ́. So ilé ayé yìí, ojú ti rí tó. Lẹ́yìn yẹn, I thought that was all. Bàbá tó ń gbé lọ́dọ̀ mi, bàbá tí ó ń ṣiṣẹ́ fún mi, bàbá báyìí báyìí báyìí, ó ní à máa kúrò níbi tí mo wà yẹn o. Ó ní ewu kan fẹ́ ṣẹlẹ̀. Ewu yẹn kẹ̀dẹ̀ rèé, ó possible kó mú ẹ̀mí èmi àtàwọn ọmọ mi lọ, pé ewu yẹn ṣe kíkí wá mi máa kúrò bẹ́ẹ̀. Ọ sọ̀rọ̀ yẹn fún mi lé ní, mo á lọ bá wọn, adífá, àṣetutù, arúgbó, àṣe gbogbo ẹ̀. The next thing tí màá délé ní alẹ́ ọjọ́ yẹn, ìjọ yẹn lọ́wọ́ ká mi mọ́lẹ̀ o, tó dàbọn bolẹ̀, tó ṣe oríṣiríṣi, tó halẹ̀, tó ṣe gbogbo ẹ̀. Mo ṣá manage. Mo ní káwọn ọmọ mi má kọjá ibi tí n bá wà. Mo fi àyà síwájú, mo kọ́ àwọn ọmọ mi sẹ́yìn kó má kọjá ibi tí mo wà. Mo ṣáà ṣe oríṣiríṣi àwọn nǹkan tí mo lè ṣe tí mo fi kó wọn escape la fi di èrò Kútọ̀nù ńgbà yẹn kí tó tún wá padà wá sí, torí mo tún ti padà dé. Gbégbé òun gbé sóko, Ṣàngó á pa bàtà, á pa jọmọjọmọ etí ẹ̀. Ẹ wá dúró nǹkan tójú mi ti rí inú struggle yìí. Mi tí ì sọ tìgbà tó mú mi o, tó gbé mi lọ sí Eléwé Ẹran o. Ẹ sì máa gbọ́ yẹn ní next program, torí tí bá ní kí n bá fẹ́nu sọ gbogbo ẹ̀, mi ì ní lè sọ tán. Ẹ wá dúró nǹkan tójú mi ti rí lórí ìrìn àjò yìí. Ìyà ti jẹ wá gan, ìyà ti jẹ wá gan lórí ìrìn àjò yìí. Mo mọ nǹkan tójú mi ti rí, àìmọye àwọn nǹkan tí mi nígbàgbọ́ nú ẹ̀ tẹ́lẹ̀ kí mo bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹ kà ń sín gbẹ́rẹ́, à ń lò ká, à ń ṣe gbá, à ń sán bá ń tẹ̀, à ń jáse jẹ́, gbogbo àwọn nǹkan yẹn mo ti ń yọwọ́ nú ẹ̀ tẹ́lẹ̀. Yorùbá Nation ló tún jẹ́ kí n tún wá mọ̀ pé yes, kò ṣeé fi sílẹ̀, torí ọlá Ọlọ́run àtọlá àwọn nǹkan yẹn pẹ́pẹ́pẹ́ ló gbé mi rú. Ká ní mo ti wá kú, ṣé bí ìwọ kan ṣe máa níwọ̀ ìyá Kongi, bó ṣe máa da Yorùbá Nation rú leléyìí pẹ̀lú ìyá Onítìrí, tó máa wá padà dé, tó máa nù ń tọrọ àforíjì lọ́wọ́ àwọn wo? Lọ́wọ́ àwọn wo? Ó ní ẹ kí ẹ ṣe Sunday Igboho kó dáríjì ẹ, kí bàbá Akíntóyè kó dáríjì ẹ, káwọn ọmọ Yorùbá kó dáríjì ẹ, káwọn kìnnì kan kó dáríjì ẹ, kí o gbà wá media ká dáríjì ẹ. Tó bá jẹ́ pé wọ́n ti wá pa àwa mọ́lé lórí ọ̀rọ̀, ó mọ́yé èèyàn tí wọ́n ti kú lórí Yorùbá Nation yìí ẹ́, ó mọ́yé àwọn tí wọ́n ti di aláàbọ̀ ara lórí Yorùbá Nation yìí.
You are joking. Ó ń ṣe àwàdà. Lọ bèèrè ẹni tó ń pè ní Saheed Àríbọnyọ̀. Lọ bèèrè ẹni tó ń pè láríbọnyọ̀ lórí struggle yìí. Lọ bèèrè ẹni tó ń pè ní OBJ. Kóbj tí kú o, ṣùgbọ́n nǹkan tójú àwọn yẹn ti rí lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ẹ ṣé wọ́n lè sọ pé àwọn ò ṣe mọ́? Kí wọ́n kan wá dìde kó wá ló fẹ́ da struggle yìí rú. Kódà kóbj ní ẹsẹ̀ ń dùn sí yìí lórí Yorùbá Nation yìí náà ni. Ẹ mọyì àwọn èèyàn tí wọ́n ti ṣe léṣe, ẹ mọyì àwọn èèyàn tí wọ́n ti pa, ẹ mọyì àwọn èèyàn tí wọ́n ti da láàbò ara nítorí nonsense tẹ̀yìn ṣe yìí. Kòkòrò kò struggle ni wọ́n máa pa sí. Àdògán, orí struggle yìí ló máa kú sí. Àfà, orí struggle yìí ló máa kú sí. Yèyélúà, orí struggle yìí ló máa ṣaláìsí sí. A lot of people like that, nítorí pé wọ́n mọ̀ pé Yorùbá Nation máa bọ́ sí i. Ẹ̀yin olórí burúkú kan, ẹ wá kóra yín jọ pẹ̀lú ìyá Onítìrí, ẹ wá fẹ́ wá da gbogbo effort táwa ti jẹ̀yà, tí a ti ṣe, tá ti gain ground, tá ti gain everything. Ẹ wá gbé diversion, ẹ kẹ gbé wọnú Yorùbá Nation, ẹ wá lo divide and rule fún wa. Ọlọ́run ló sọ pé káwọn bàbá wa Professor Banji Akíntóyè kí wọ́n jẹ́ àwọn àgbà tó nífọ̀n, tó lè kọ́ná, tí wọ́n gbọ́n, tó gbọ́n nínú, tó gbọ́n níta. Kí làbá máa sọ? Ẹ mọ̀ nǹkan tí bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ mọ̀ nǹkan tí bàbá lose lórí struggle yìí ni. Ká ní pé kò ń ṣe pé bó ṣe jẹ́, ah, ó mà ṣe o. Ẹ mọ̀ nǹkan tí bàbá mi Chief Sunday Ìgbòho lose ni. Kò sí ọmọ Yorùbá tó lè sọ pé òun lose irú ẹ̀ ní orí struggle yìí. Wọ́n balé jẹ́, wọ́n bà mọ́tò jẹ́, wọ́n tún pa ẹ̀gbọ́n wọn lórí struggle yìí. Ẹ mọyì nǹkan tí Májàsọ́lá lose ni. Ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ wá expect pé kí àwa ọmọ Yorùbá ká kẹ̀yìn sí? Kò possible. Ẹ máa gbìyànjú ni. Ìyá Kongi, apology not accepted. Èmi sọ tèmi ní o, mi sọ tàwọn ẹ̀mẹ̀wà mi tó kù o. To me and my media and my group, my family, my people, my followers and my subscribers and my lovers, we are saying, Ìyá Kongi, apology not accepted. Tẹ́ bá fẹ́ bẹ̀bẹ̀, kò ń ṣe ọ̀nà bí ẹ ṣe máa bẹ̀bẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ ńlá kó lábo. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ fẹ́ bẹ̀bẹ̀, ẹ wá sórí live program tẹ́ ti máa ń ṣẹnu mọ́yànmọ́yán, kẹ wá lọ dúró sí bẹ́ẹ̀, bóyá tẹ̀ ń bá yín sùn lọ́wọ́ gan ni, Ọlọ́run ló mọ̀. Ẹ wá dúró sábẹ́ convenient zone yín, comfort zone yín, ẹ̀ ń ṣe voice note: "Hello, ọmọ Yorùbá, ẹ dáríjì mí, ẹ má já wọn, ẹ má ẹ kẹ́ ẹ mọ̀ tó kàn." Tẹ́ bá fẹ́ jẹ́ kí àwa ọmọ Yorùbá kí a dáríjì yín, ẹ máa lọ sórí iṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ máa wá bẹ gbogbo ọmọ Yorùbá, ẹ máa kúnlẹ̀ pé kó dáríjì yín. Ẹ kẹ́ mọ̀ pé ti ṣìṣe, pé nǹkan tẹ́ fẹ́ jẹ tí ó jẹ́ kẹ́ gbọ́n, òun ló yẹ kẹ́ wu gbogbo àtẹ̀wò tẹ́ fi tẹ̀lé Onítìrí. Ṣe bóun ni àáfàá Jẹ̀lílì sọ yẹn? Ó ní kíyà Onítìrí náwó sí ìkọ ẹyọ kan tẹ́ ti achieve lórí movement tóun fún ààrẹ ti achieve, tí gbogbo òmìnira omi ìnira àṣẹ o kẹ́ sọ nǹkan tẹ́ ti achieve. Zero. The only thing tẹ́ lè parọ́ mọ́pẹ́ ṣe ní declaration, kò tún múlẹ̀, nítorí pé téèyàn bá kánjú lábẹ́ gbóná, á máa jó lẹ́nu, á sì máa bo láwọn. Ẹ̀yin ti kánjú lábẹ́ gbóná. Dúpẹ́ Onítìrí tó ń da àlàáfíà omi àti tó not even ilẹ̀ Yorùbá nìkan, ó ń dalẹ̀ ayé láàmú, tó ń dalẹ̀ ayé láàmú yìí.
Ó díẹ̀ mélòó tẹ́nì kọ̀ọ̀kan ló wá fi ojú rírí? Ó díẹ̀ mélòó tá a rí Dúpẹ́ Onítìrí rí physically? Ó díẹ̀ mélòó tí Dúpẹ́ Onítìrí tó jáde síta gbangba tó wá sọ pé nǹkan báyìí báyìí lòun ti ṣe, tàbí tó ti wá sí physically síta gbangba tó wá ṣe awareness? Mo sì lè mú bí àbí ibi 10 tí bàbá mi ṣe Sunday Igboho ti ṣe awareness physically. Bàbá mi Bánjí Akíntóyè náà, mo sì lè mú 10 jáde. Ẹni tó bá ní ẹyọ kan ṣoṣo ti Dúpẹ́ Onítìrí, kó mú jáde. Inú struggle yìí, kò sẹ́ni tó fojú rí Dúpẹ́ Onítìrí rí. Ọ̀rọ̀ ẹnu ni gbogbo yín tẹ̀lé, sugar coated mouth. Àṣàṣì Dúpẹ́ Onítìrí ti mú gbogbo yín, ó ti fi nǹkan bá yín sọ̀rọ̀. Ṣùgbọ́n inú mi dùn pé educational show tá à ń ṣe yìí, ó ti la ọ̀pọ̀lọpọ̀ lójú, ó ti la ọ̀pọ̀lọpọ̀ létí. Mo ń fira mi ṣe example nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi ní struggle yìí. Ṣó wá da kí wá lọ end up sọgbà ẹ̀wọ̀n bí àwọn bọ̀bọ̀ tó kó lọ sí Àbújá tí mo sọ̀rọ̀ wọn láàárọ̀ bó ṣe lọ end up sí ọgbà ẹ̀wọ̀n? Ẹ wo àwọn bọ̀bọ̀ tí wọ́n tí Dúpẹ́ Onítìrí tàn tó fún ní 500,000, tí wọ́n lọ wáṣọ tó kọ Yorùbá Nation Army, Yorùbá Nation Police sí, tó ní kó lọ hijack radio station. Àwọn náà tó bá pè wọ́n kọ́ wá wí, wọ́n á rí wí, wọ́n á rí sọ. Bóyá wọn fẹ́ jẹ́ kíṣẹ́ wọn gbé lọ́sẹ̀ wò pé finally táwọn fẹ́ ṣe yìí, káwọn kúfẹ̀ kan ṣe òun lọ́wọ́ ṣe ń sìn ni wọ́n di ẹni tí ó ní freedom wọn. Kò ń ṣe pé inú mi ń dùn, kò ṣe pé mò ń fi wọ́n ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n mò ń fi ọ̀rọ̀ wọn fi ṣe ẹ̀kọ́ fẹ̀yìn tẹ wà níta. Ẹ wo wàhálà tẹ ti ṣe lórí Yorùbá Nation yìí. Ẹ má jẹ́ kó jẹ́ ọgbà ẹ̀wọ̀n lẹ ti máa lọ lo ìyókù ayé yín. Ìyẹn ni fẹ́yìn tí ẹ sì ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, tẹjọ́ ń plan pé fẹ́ kọ́ illegal media house, tó yá gbọ́ pé wọ́n fẹ́ kọ́ illegal hijacking media house tó jẹ́ pé tí Nigerian government bá ń ṣe transmission lọ́wọ́, ẹ̀ẹ́kọ́ gbé kí ni Yorùbá Nation sí, tẹ́fẹ́ máa hack programs, and that can make the government to proscribe Òmìnira as a terrorist, which we are less concerned about. We are only saying this for the international communities to know that we don't know anything about it. Àwa ò mọ̀ kankan nípa ẹ̀. Ẹ wo gbẹ́jọ́ tí mo ti rò sílẹ̀ yìí, ṣé mi wà nígbọ́n? Ẹ mọ̀ ìgbà tí Ọlọ́run ti yọ mí ni lórí Yorùbá Nation yìí pé wọ́n máa kọ́kọ́ ṣe rally nílẹ̀ Yorùbá, àwa la kọ́kọ́ ṣe. Wọ́n máa kọ́kọ́ ṣe media nílẹ̀ Yorùbá, èmi kèmí mọ́ kọ́kọ́ ṣe. Ìgbà táwọn obìnrin Oòduà kọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ẹ mọ wàhálà tá ti ṣe ni kẹ́nìkan wá dé lọ́sàn gangan kó wá ní wọ́n lòun fẹ́ rán àwọn ọmọ òun láì ṣàwà. Torí ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, ẹ̀ ń roko ní bèbè ní bèbè létí ẹ̀wọ̀n ní ẹ̀ mọ̀, ẹ̀ ń roko ní etí ẹ̀wọ̀n ni. Tẹ́ bá ṣe gẹ̀rẹ̀ báyìí, ẹ já sẹ́wọ̀n nìyẹn. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Àbí ṣé ẹ ti rò pé tá lọ bá lọ àbò níbọ̀? Ọ̀pọ̀lọpọ̀ yín ti believe pé Chief Sunday Igboho ò ní dé mọ́. Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ yìí fi mọ́ sí bíbáyìí kó má gùn jù, torí pé ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀. Mo wá fi Ọlọ́run alààyè fi bẹ̀ yín tẹ̀ ń wo broadcast, ẹ bá mi pín kó lọ viral. Let people learn from this that has happened to me. Let people learn from it. Let it go viral. Let people know that not all that glitters are gold. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ bá mi pín broadcast yìí. Ọwọ́ tẹ fi ń bá mi pín, tẹ fi ń bá mi share, kò ní lọ kó ẹ ní fi gbé ọmọ sí. Ọwọ́ tẹ fi ń share program mi, tẹ fi ń comment, kò ní fi yín sáyé, kò ní fi yín lẹ̀ sáyé lọ. Ojú tẹ fi ń wo program mi kò ní fọ́. Etí tí ẹ fi ń wo, tẹ fi ń gbọ́ program mi kò ní di. Ọgbọ́n tí ẹ fi ń bá gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀, ọgbọ́n yẹn kò ní dàrú. Ẹ ní ṣìṣe, ẹ ní rí nǹkan gbé sọnù bí kò ṣe bí ọmọ. Kẹ̀yìn tẹ̀dẹ̀ lè bímọ mọ́, káwọn ọmọ yóò ní rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo fi Ọlọ́run bẹ̀ yín, tẹ bá mi pín broadcast kó lọ viral, torí pé ó wà very very important fún àwọn ọ̀dọ́ tó wà níta, for them to know that Dúpẹ́ Onítìrí is nothing but a scammer. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Thank you, everyone. Once again, my name is Williams Olúwatósìn, aka Mass Burial for the Bad Leaders. Mo ní mo fẹ́ play voice note ìyá Onítìrí tẹ́lẹ̀, but mo decide pé mi ní play ẹ̀ mọ́, ti Dúpẹ́ Onítìrí, because show yẹn tún padà tún gba bòmíì. It become very emotional. Ẹ jẹ́ ká play orin bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà kí a tó dágbére fẹ́yìn tí ẹ wà nílé.
Master Yorùbá Nation kì í ṣe OPC o. Tó pé kí ni jágbajàgba léwé ọ̀gẹ̀dẹ̀ ń ya ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lọ́dún títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti lo orí wa síbi kígbe ó bá yín o, kígbe ó dẹ̀ bá yín. Torí pé kí ni Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìlàwọ̀ Oòduà lásán bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Olúwa.
Ìgbòho ṣá, Ìgbòho ṣá, olómi lẹ́sẹ̀ Ìgbòho ṣá, ọkọ̀ Fúlàní, èṣù tó ṣá, Ìgbòho ṣá, Ìgbòho ṣá. Ẹni kélé wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùtàn lágùtàn so.
Ojúlẹ̀kùn rẹ̀ ò ìmúlẹ̀kùn lé. Nation, no nation, no nation, bàbá ló ní kẹ́ má sọ̀rọ̀ jù. Àwa nìyàwó Olúwa o. Àti wá ní ọba torí olóhùn ní lékè omi sí bàtà ní lékè odò. Àti pé ṣe mọ̀ pé 100 ọdún làjọdá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti tán nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́. Ànàpá ń bẹ yẹ̀wò. Ìgbòho òòṣà o, òòṣà o. Ìgbòho lòòṣà, òòṣà o. Tí níta lòòṣà, Ìgbòho lòòṣà o. Owó bàbá dámì, Ìgbòho òòṣà o. Ee ee, Masberial Entertainment and TV. Bàbá lẹ́gbàá ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní ká máa jọ gbọdọ̀ dín nílẹ̀ díẹ̀ tó kó ìmọ̀bọ̀ kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀. Ẹni bá ní ká máa ṣe dé la ò ní bá ní. Àwa lọ́mọ ìyàwó Olúwa o, àwa lọ́mọ ìyàwó Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta la mi ṣe ti Sunday. Àwa láwo Sunday Ìgbòho, èèyàn máa bẹ̀rẹ̀ kò dìgbà tó bá sọ mo mọ aláyùbá.
Dẹ́sẹ̀dẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi dùn, ọ̀gá ọmọ mi dùn, ọ̀gá ọmọ mi.
Kéléwúrẹ́ mewúrẹ́ so, kálágùntàn má gùntàn so, ojúlẹ̀kùn rẹ̀ o, ìmúlẹ̀kùn lé. Àní àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bíi Professor Banji Akíntóyè, bàbá kẹ́pẹ́, Professor Banji Akíntóyè, bàbá kẹ́pẹ́, èèyàn Yèyé Olúmáde, Yèyé Kúkú, màmá màmá lẹ́jẹ̀, ẹyẹ onígorí ìtẹ́ kó ṣàìsàn láyé. Ìbà ẹ bàbá Ẹ̀gbá nígboro Ẹ̀gbá, èèyàn aláyùbá, ìmùlẹ̀ Sunday, mo kí ẹ má gbẹ̀yà. Freedom fighter, na you be our own page. Mo kí ẹ sábẹ́lẹ̀ ìbà ẹ ń kú ṣe mi ò pẹ̀lú gbogbo àwọn member nínú ìràwọ̀ Oòduà. Ewúrẹ́ mewúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rẹ̀ o, ìmùlẹ̀kùn lé. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá nítorí Ọlọ́run, kẹ́ bá wa fọn kásìtà kó lọ káàkiri, torí pé ẹ̀yin náà wà àwọn touching stories tí mo sọ lórí, tí mo sọ nu fídíò yìí, kò wá ní da kí n ná àdúró owó láti fi ṣe fídíò yìí, kẹ́ má bàa mi pín kó má lọ viral. Mo bẹ̀ ìyá àti bàbá mi, ẹ bá mi comment ibi tí mo bá ti ṣe mistake. Tó bá ní kankan tí mo sọ tí ò yẹ kí n sọ, èmi ò kì í ṣe ẹni tí ò kì í gbọ́ mistake o, mi ṣe ẹni tí ò kì í gbọ́ correction o. Tẹ́ bá fẹ́ bá mi wí, ẹ kọ sí comment section. Ẹ̀yin tẹ́ bá wá wò ó pé nǹkan báyìí mi lè sọ síta, ẹ pè mí sórí 08176034216.
Once again, 08176034216, WhatsApp only. Fẹ́yìn tọ́lọ́ bá wá bùkún fún, tẹ́ bá rò pé àmà bí ó ń dá gbé ó ń dá fà nípa, ẹ jẹ́ ká ṣàánú ẹ̀, kẹ́ lè support mi sórí GTB account mi tó jẹ́ 0214168704. Once again, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. Èmi náà ní ọmọ yín, ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Maseka. I love you all.